Àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè yìí, ìyẹn Department of State Service tí wọ́n ń pè ní DSS, wọ́n ti ta gbogbo ọmọ Nàìjíríà lólobó wípé àṣírí kan tú sí àwọn lọ́wọ́ pé àwọn alágbára àti àwọn gbajúmọ̀ olóṣèlú kan wọ́n ń gbèrò láti da orílẹ̀-èdè rú láti má ṣe jẹ́ kí ìbúra fún ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kó wáyé lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 tá a wà yìí. Gẹ́gẹ́ bí agbẹnusọ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ lórílẹ̀‐èdè yìí, Ọ̀gbẹ́ni Peter Afunanya, bó ṣe fi àtẹ̀jáde náà síta, ó ní àwọn àṣírí ńlá kan ló tú sí àwọn lọ́wọ́ wípé àwọn olóṣèlú kan wọ́n ti bẹ̀rẹ̀ pàdé láti dá wàhálà sílẹ̀ láti má ṣe jẹ́ kí ààrẹ tuntun tí wọ́n dìbò yàn kó gba ọ̀pá àṣẹ. Ó ní èrò àwọn gbajúmọ̀ olóṣèlú àtàwọn alágbára tí kò dárúkọ náà, ó ní òní láti jẹ́ kí ètò democracy orílẹ̀-èdè kó dàrú, ìyẹn pé bóyá kí wọ́n kéde ìjọba fìdíhẹ tí wọ́n ń pè ní interim government àbí kí àwọn ológun kúkú gbàjọba. Ọ̀gbẹ́ni Peter Afunanya wá jẹ́ kó di hàn pé ní kété tí wọ́n bá ti parí ètò ìdìbò gómìnà, ìyún ètò yẹ kó wáyé lọ́jọ́ 18 oṣù kẹta ọdún yìí, ìyẹn ọjọ́ Sátidé tí í ṣe ọjọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ yìí, ó ní ní kété tí wọ́n bá ti parí ètò ìdìbò náà ní làwọn alágbára yìí náà ti pinnu wípé àwọn yóò bẹ̀rẹ̀ wàhálà náà káàkiri Nàìjíríà, èyí tó ṣeé ṣe kó fòpin sí ètò democracy. Ṣùgbọ́n o, Ọ̀gbẹ́ni Peter Afunanya wá kìlọ̀ fún gbogbo àwọn tó ń gbèrò ibi yìí pé kí wọ́n lọ tọwọ́ ọmọ wọn bọ́ṣọ̀, nítorí pé lákọlà ń wà fún wọn bí ìbọn, táwọn ò sì ní jẹ́ kí wàhálà kankan kó ṣẹlẹ̀ jákèjádò Nàìjíríà. Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tó fún gbogbo àwọn tó ń gbìmọ̀ ọ̀tẹ̀ yìí àtàwọn tó fẹ́ da Nàìjíríà rú yìí, wọ́n fún wọn nímọ̀ràn pé ẹnikẹ́ni tí àbájáde ètò ìdìbò tó kọjá yìí tí ò bá dùn mọ́ nú, kí irú ẹni bẹ́ẹ̀ kó gba ilé ẹjọ́ lọ dípò kí wọ́n máa fa wàhálà, nítorí pé lábẹ́ òfin, bí irú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, àwọn ilé ẹjọ́ ìlú ní àṣẹ láti dá ẹjọ́ lórí ẹ̀ àti láti bá wọn yanjú ẹ̀ dípò kí wọ́n kó àwọn ọmọ àta síta ká máa fa wàhálà.